Rọ́bì wálé àlímù wàgẹ̀rúkàlà ya alamu. Yes, kò má sírú olùdá àwa márìdí ọba tó ń pè bùbù ẹ̀dá. Tó ń pè bùbù ẹ̀dá á kì í ẹ́ ṣẹ̀dá àwa márìdí tàórí ọba tó ń fẹ́ ní tó kù jọba o. Ó ń fẹ́ ní tó wù jọba success mi ó tún yá ó di inú lé celebrant. Today is your day, Àbákẹ́.
Success Point, bring it on.
Fún ilé lọ́jọ́ orí kéré mi kọ́ o, kéré mi kọ́ bọ́jọ́ orí lékún. 365 ìrìn àjò díẹ̀ máa kọ́. Màrídíyà tùmí Alábàkẹ́. Kò ṣe lé lọ́dún kórè rẹ̀ ò tún lékún.
Ilé lọ́jọ́ orí kéré mi kọ́ o, kéré mi kọ́ bọ́jọ́ orí lékún. 365 ìrìnàjò díẹ̀ máa kọ́, Mọ̀rídíyà tùmí Àlàbàkẹ́. Kò ṣe lé lọ́dún kórè rẹ̀ ó tún lékún.
Ẹ bá mi kí, ẹ bá mi àṣẹdá ayé. Ẹ bá mi kí, ẹ bá mi ọ̀bọ olúwa mi. Ó ń ṣẹ̀dá mi pẹ̀lú ara, ó ń ṣe mí bí mo ṣe fẹ́. Mọ́ta ṣe àgbàre, mo dúpẹ́ fàṣẹdá. Ìmísí pẹ̀lú òye, ọba fi jíǹkì mi, mo dúpẹ́ fàṣẹdá.
Ilé lọ́jọ́ orí kéré mi kọ́ o, kéré mi kọ́ bọ́jọ́ orí lékún. 365 ìrìnàjò díẹ̀ máa kọ́, Mọ̀rídíyà tùmí Àlàbàkẹ́. Kò ṣe lé lọ́dún kórè rẹ̀ ó tún lékún.
Àṣẹdá, àṣẹdá ó sì máa ìyẹn o. Ẹrú rẹ̀ ló mọ̀ pé wà Márìdíyàtù tó ń sọ wípé sàmáwùrọ̀ bí ilé àdámi Muhammadan fasọ́ọ̀lù alayhi wasalimu taslima. Ó ní pé àṣẹdá bá mi ṣe kẹ́ ṣe gẹ̀ fún fásiwájú àgbáyé torí kò lé lọ́dún.
Ilé lọ́jọ́ orí kéré mi kọ́ o, kéré mi kọ́ bọ́jọ́ orí lékún. 365 ìrìnàjò díẹ̀ máa kọ́, Mọ̀rídíyà tùmí Àlàbàkẹ́. Kò ṣe lé lọ́dún kórè rẹ̀ ó tún lékún.
Báńkì mi kú ewu oore ńlá ni ó tún wá ṣe déédéé oṣù ẹni ńlá. Muhammadu mi ẹni ńlá o. Happy birthday to you, ọmọ ńlá. Òní lọ́jọ́ ìbí ẹ̀ Àbákẹ́ o. Mọ̀rídíyàtù mi Àbákẹ́. 27 October is your day o. Kò pẹ́ láyé ṣàlàwà ń tọrọ. Ọmọ Ìbàdàn nílé Olúyọ̀lé o. Wọ́n máa fi kára òun fọ́rí mu. Kíkú má pa ẹ́ Màrídíyà. Ojú olú ọmọ fáwọn òbí rẹ̀. Àlékún ọlá lábòdà jẹ́. Ṣéwú Ibrahim Yusuf Ọpẹ́yẹmí. Ẹkú tọ́jú Màrídíyàtù. Màmá ẹ̀ ajá Fatima Ibrahim ikú má pààyè wéréwéré. Chief Imam Ali Richard Islamic International Prayer Group bíbí àṣà ni wọ́n ń pè é. Kẹ́pẹ́rẹ́ oko délé kẹrí bá ti ṣe nínú ayé. Ìgbọ̀dún kọjá bí ọdún kan, Mọ̀rídíyà àlékún ìkìmọ̀ fún ẹ.
Àlékún dáradára làwa tọrọ kò pẹ́ láyé.